Wait, I'm not even playing. I need to say the pieces of my mind. Kí ló fún yín ní audacity to talk to people anyhow? You talk to your mother anyhow. Àbúrò yìí kò jọ yín lójú. And now you're telling me I am disgusting. And what can you create? If something is wrong with you, you need to check yourself.
Ta ló tọ́ ẹ? Ó nà dúró lórí ìdúró dẹ̀ kí ni.
What is this now?
Ta ló jókòó yìí?
Mọ́mí Adéṣẹ́wà.
She looks so ugly, just like her daughter. Ṣáàjẹ́ ni yìí.
Sorry, sir.
O ní bílì pé àfi bíi pé o ti fẹ́ kí irú nǹkan báyẹn kó ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀.
He has shown himself as a noticeable enemy. Kí ló expect?
Get this thing out of my sight!
Nǹkan tí mo máa ń bully. I do call her all sort of names. I call her dark. I call her so many things I'm not even proud of.
Ọmọ Jùmọ̀kẹ́ ló sọ̀rọ̀ sí mi.
She's just an embodiment of what a woman should be. Bí mo ṣe ń kẹ́ lọ́tọ̀, ó máa jẹ́ kẹ́yàwó ẹ̀ kẹ́jì.
Like, what the hell is wrong with you? Ó mọ̀ ọmọ ọlọ́mọ, ó drop ẹ̀ síta níbẹ̀ yẹn.
That's where she belongs.
Ẹ wá. I've had a very long day. I'm not ready for it.